Ohun tó bá ti pinnu lọ́kàn rẹ̀, kò sẹ́dá tó lè dá dúró. Ẹ̀rù Ọlọ́run bà mí, ẹ̀rù Ọlọ́run bà mí o. Ohun tó bá ti pinnu lọ́kàn rẹ̀, kò sẹ́dá tó lè dá dúró. Ẹ̀rù Ọlọ́run bà mí, ẹ̀rù Ọlọ́run bà mí o. Ohun tó bá ti pinnu lọ́kàn rẹ̀, kò sẹ́dá tó lè dá dúró. Kò sẹ́dá tó lè dá dúró. Kò sẹ́dá tó lè dá dúró. Ohun tó bá ti pinnu lọ́kàn rẹ̀, kò sẹ́dá tó lè dá dúró. Ẹ̀rù Ọlọ́run bà mí, ẹ̀rù Ọlọ́run bà mí o. Ohun tó bá ti pinnu lọ́kàn rẹ̀, kò sẹ́dá tó lè dá dúró. Kò sẹ́dá tó lè dá dúró. Kò sẹ́dá tó lè dá dúró. Ohun tó bá ti pinnu lọ́kàn rẹ̀, kò sẹ́dá tó lè dá dúró. Ẹ̀rù Ọlọ́run bà mí, ẹ̀rù Ọlọ́run bà mí o. Ohun tó bá ti pinnu lọ́kàn rẹ̀, kò sẹ́dá tó lè dá dúró. Kò sẹ́dá tó lè dá dúró. Kò ságbára tó lè dá dúró. Ohun tó bá ti pinnu lọ́kàn rẹ̀, kò sẹ́dá tó lè dá dúró. Ọba tó ṣe mí láàánú, èmi á polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú, máa kó kìkì rẹ̀. Ó ṣe mí láàánú, ó ṣe mí láàánú. Ọlọ́run àánú, èmi á polongo rẹ̀ ayérayé o. Ọba tó ṣe mí láàánú, èhè, máa polongo rẹ̀. Ó ṣe wá láàánú o, ó ṣe wá láàánú ayérayé, àwa polongo rẹ̀. Ọlọ́run mẹ́ta lọ́kan, ọba tó ṣe wá láàánú, èhè, àpò kìkì rẹ̀. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, Ọlọ́run tó pọ̀ ní ipá àti agbára, Ọlọ́run tó ń gbé inú àwọn ọ̀run, Ọlọ́run tó ní kọ́kọ́rọ́ ayé àti ọ̀run lọ́wọ́, Ọlọ́run tó ń ṣí tí ò sí ẹni tó ń tì, Ọlọ́run tó ń tì tí ò sí ẹni tó lè ṣí, Ọlọ́run tí gbogbo ipá, Ọlọ́run tí gbogbo agbára, Ọlọ́run tó ní gbogbo ìmọ̀, Ọlọ́run tó ní gbogbo òye, Ọlọ́run tó ní gbogbo ògo. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, gba ọpẹ́ wa ní ọjọ́ tuntun lórúkọ Jésù Kristi. Ọlọ́run tó pọ̀ ní ipá àti agbára, Olúwa, Ọlọ́run àwọn ọmọ ogun, Ọlọ́run tí kì í fà sẹ́yìn nínú ogun, Ọlọ́run arógunyọ̀, Ọlọ́run tó máa ń gbé ogun mì, Olúwa Ọlọ́run àwọn bàbá wa, Ọlọ́run tó ti wà kí ayé kó tó wà, ọba tí ó máa wà nígbà tí ayé kò ní sí, Ọlọ́run tó ń ṣe ohun gbogbo fún wa, alátìlẹ́yìn wa, Ọlọ́run tó le, Ọlọ́run tó ní agbára, Ọlọ́run tó ní agbára ní ogun. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, gba ọpẹ́ wa fún ọjọ́ tuntun lórúkọ Jésù. Ọlọ́run Abraham, Ọlọ́run Isaac, Ọlọ́run Jacob, Ọlọ́run tí kì í yẹ májẹ̀mú, Ọlọ́run tó ti ń ṣiṣẹ́ rẹ̀ láti ọdún 8 sẹ́yìn, Ọlọ́run tí ò tí ì parí iṣẹ́ tó tún bá iṣẹ́ lọ. Bàbá wa ọ̀run, gba ọpẹ́ wa lórúkọ Jésù. Ọlọ́run tó jẹ́ kó ṣeéṣe fún wa láti rí ìmọ́lẹ̀ ọjọ́ tuntun. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, Ọlọ́run tó ní gbogbo ìgbésẹ̀ àti èrò ọkàn lọ́wọ́, Ọlọ́run tó mọ ohun tó ń bẹ nínú, tó mọ ohun tó ń bẹ ní ọkàn, Ọlọ́run tí gbé inú ìmọ́lẹ̀, Ọlọ́run tí òkùnkùn kankan ò lè dúró níwájú rẹ̀. Bàbá wa ọ̀run, gba ọpẹ́ wa lórúkọ Jésù.
Bí a tún ṣe wá yín wá nínú àdúrà, bí a tún ṣe ń lọ nínú àwẹ̀ àti àdúrà ti ọdọọdún wa, bí à ń lọ láti inú ògo sí ògo tó ga, agbára tó ga jù tó fi ń jẹ́ Olúwa. Olúwa fi gbọ́ ohùn ẹ̀bẹ̀ wa ní ọjọ́ tuntun lórúkọ Jésù. Ẹnu wa kó lè kún fún ọpẹ́, ká lè yìn ọ́ lógo, ká tún lè fi ìyìn fún ọ ju bí a ṣe ń fi fún ọ yìí lọ lórúkọ Jésù. Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, Olúwa máa fi ṣiṣẹ́ nínú ayé wa, fi ṣiṣẹ́ láàrin wa, fi ṣiṣẹ́ nínú ìrìn àjò wa lónìí. Ẹ̀mí mímọ́ kó ṣiṣẹ́ nínú ayé lónìí. Ẹ̀mí mímọ́ kó mú ìfẹ́ ọba àwọn ọba ṣẹ lórúkọ Jésù Kristi. Ní wákàtí àdúrà yìí, Olúwa, ká má ṣe rí ènìyàn kan tí ó kan ilẹ̀kùn tí ò ní ṣí lórúkọ Jésù. Ká má ṣe rí ènìyàn tí ó béèrè nínú àdúrà tí ò ní rí gbà ní orúkọ Jésù Kristi. Hánà kígbe sí Ọlọ́run ní Ṣílò ní ọjọ́ wọn ni. Olúwa sì gbóhùn ẹ̀bẹ̀ rẹ̀, ó sì bẹ̀ ẹ́ wò. Olúwa, igbe àwọn ọmọ rẹ̀ nìwọ Olúwa ó gbọ́ ní ọjọ́ tuntun orúkọ Jésù. Ohun tí a bá dé nínú àdúrà ní àárọ̀ yìí, Olúwa bá wa dé lọ́run lórúkọ Jésù. Ohun tí a bá tú, Olúwa bá wa tú ní ọ̀run lórúkọ Jésù. Ní ọjọ́ tuntun yìí, bàbá, ọ̀run wa kó ṣí sílẹ̀ ní orúkọ Jésù. Ohùn rẹ ni a fẹ́ gbọ́, agbára rẹ ni a fẹ́ rí. Ọlọ́run ṣe bẹ́ẹ̀ ní àárọ̀ orúkọ Jésù. Òpin iṣẹ́ ìsìn ti àárọ̀ ìbàbá, jẹ́ ká di ẹni ìbùkún lórúkọ Jésù. Gbogbo iṣẹ́ ìsìn àárọ̀, Olúwa fi bùkún ayé gbogbo ọkàn tó ń gbọ́ báyìí lọ́pọ̀lọpọ̀ lórúkọ Jésù. Nípa agbára ọ̀rọ̀, nípa agbára ìyìn, nípa agbára àdúrà, ká di alábùkún fún ní orúkọ Jésù. Ìbùkún Ọlọ́run àwọn bàbá wa, Olúwa ṣẹ̀rí ẹ̀ lé wa lórí láàárọ̀ lórúkọ Jésù. Nípa ìbùkún rẹ, olórí burúkú kò di olórí ire, ègún kò di ire, àìsàn kò gba ìwòsàn, ẹ̀mí mímọ́ kò ṣiṣẹ́. Ògo, ìyìn àti ọlá kó jẹ́ ti ìwọ Ọlọ́run wa. Ẹ̀rí ńlá tí ò ṣe dọwọ́ bò kó jẹ́ ti gbogbo àwa ọmọ rẹ. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Ní tó jẹ́ ọjọ́ kẹwàá bí a ti ń tẹ̀ síwájú nínú ìsọjí à ń lọ láti ògo dé inú ògo ti ọlọ́dọọdún ti orí òkè Sẹ̀gàndògo Mount Gilgal Prayer Line. Mo gba àdúrà wípé a ní ṣe lásán ní orúkọ Jésù. Ju ohun gbogbo lọ, ẹ gbóhùn yín sókè ní gbogbo ibi tí ẹ wà. Gbogbo ẹ̀yin tí ẹ rí ògo Ọlọ́run, gbogbo ẹ̀yin tí Olúwa sọ̀rọ̀ ògo rẹ̀ sí ayé yín, tó mú yín jí sí ayé, tí ò gbà kí Sátánì olú yín pa lójú oorun. Ẹ fi ohùn yín gbéga ní àárọ̀ yìí pé Ọlọ́run tó dá ẹ̀mí mi sí, mo wá yìn ọ́ lógo. Ọlọ́run tó dá mi sí títí di ọjọ́ òní, Ọlọ́run tó pa mí mọ́ tọmọtọmọ, tọkọtọkọ, tayátayá, Ọlọ́run tó mú mi rí ìmọ̀lẹ́ ọjọ́ tuntun yìí, mo wá yìn ọ́ lógo, mo wá yìn ọ́ lógo. Ẹ yìn lógo lórí ayé yín, ẹ yìn lógo lórí ayé ọmọ, ẹ yìn lógo ní gbogbo ọ̀nà. Fóun tó mí, ẹ yìn lógo. Ohun tí ò ní, ẹ yìn lógo. Jẹ́ kí ohun gbogbo tó ní èmí kó máa fi ògo fún ní àárọ̀ ẹ̀. Ẹ fi ògo àti ìyìn fún Ọlọ́run. Máa lé kálámù síndá yá kápá áìlímù síndá. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, gbogbo ayé ló ń fi ògo àti ìyìn fún orúkọ rẹ. Olúwa, mo darapọ̀ pẹ̀lú ẹ̀mí àwọn tó ń yìn ọ́, ẹ̀mí àwọn àgbàlagbà 24 òde ọ̀run. Olúwa, mo yìn ọ́ lógo. Olúwa ò ṣé, Olúwa ò ṣé. Mo yìn ọ́ lógo fún wíwà láyé ẹ̀mí, fún ohun gbogbo tó ti ṣe, fún ìsọjí iyebíye ohun tó ń ṣe láyé wa. Ògo ni fún orúkọ mímọ́ rẹ lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa, lórúkọ Jésù Olúwa wa. Ohun tẹ́lẹ̀ mímọ́ ti ń ṣe nínú ìsọjí, ohun tí ó tún máa ṣe, ohun tí ó tún ṣe lónìí, ó yẹ sí ọpẹ́ yín fún ẹ̀mí mímọ́. Máa ní kápósìndà. Ẹ̀mí mímọ́ ó ṣé o, ẹ̀mí àwọn wòlíì, ìwọ kúkú lágbára wa. Ẹ̀mí mímọ́ ò ṣé, ẹ̀mí mímọ́ ó ṣé o, ẹ̀mí àwọn wòlíì, ìwọ kúkú lágbára mi. Ẹ̀mí mímọ́ ò ṣé, ẹ̀mí mímọ́ ó ṣé o, ẹ̀mí àwọn wòlíì, ìwọ kúkú lágbára wa. Ẹ̀mí mímọ́ ò ṣé, Ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ò ṣe é. Ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ò ṣe é. Ọlọ́run ẹ̀mí mímọ́, fún iṣẹ́ rẹ, iṣẹ́ akin, iṣẹ́ akọni tó ń ṣe nínú ayé wa, nínú ayé, ní àárín wa. Ẹ̀mí mímọ́ ò ṣe é, ẹ̀mí mímọ́ ò ṣe é, bàbá wa ọ̀run ò ṣe é, ẹ̀mí mímọ́ ò ṣe é fún iṣẹ́ ribiribiribi tó ti gbé ṣe nínú ayé wa, nínú ayé ọmọ, ní orí ọ̀rọ̀ wa. Ẹ̀mí mímọ́ ò ṣe é, ẹ̀mí mímọ́ ò ṣe é pé òun wà láàrin àwa àti Ọlọ́run. Òun mú ohun tọ̀run wá fi hàn wá, òun mú àdúrà wa gòkè lọ sí ọ̀run, òun fi ìtara gbàdúrà nínú ayé wa, òun fi ìtara rẹ̀ ó fi ràn wá lọ́wọ́, ò jẹ́ kí ìran ọ̀run kó ṣọ̀wọ́n fún ayé wa. Ẹ̀mí mímọ́ ò ṣe é, ẹ̀mí mímọ́ ò ṣe é lórí ayé gbogbo àwọn ọmọ. Ẹ dúpẹ́ o, Olúwa Ọlọ́run ẹ̀mí mímọ́, ó ṣe lórí ayé wa, ó ṣe nínú ilé wa, ó ṣe lórí ọ̀rọ̀ àdúrà wa, ó ṣe, ó ṣe o, ẹ̀mí mímọ́ ó ṣe o. Àgbé ọ̀gá, ẹ̀mí mímọ́ gba ọpẹ́ wa fún iṣẹ́ tẹ̀mí mímọ́ tó ti bẹ̀rẹ̀ báyìí, iṣẹ́ ìdáǹdè, iṣẹ́ ìwòsàn, iṣẹ́ ìmúláradá ní ẹ̀mí mímọ́ ó ṣe fún iṣẹ́ ìdáǹdè, iṣẹ́ ìwòsàn, iṣẹ́ ìmúláradá, iṣẹ́ ìtúsílẹ̀ tó ti bẹ̀rẹ̀ lórí gbogbo ẹ̀bẹ̀ àdúrà mi. Olúwa ó ṣe lórúkọ Jésù Kristi Olúwa wa, lórúkọ Jésù Olúwa wa. Àdúrà mi sí wa ni pé gbogbo ẹ̀bẹ̀ àdúrà tí a gbé wá bá ọba àwọn ọba nínú àdúrà yìí, a ó ṣe àṣeyọrí. Ẹ̀mí mímọ́ ló fi àdúrà ìránṣẹ́ ní Olúwa mú mi ṣe àṣeyọrí nínú àwẹ̀ àti àdúrà yìí. Ẹ̀gbọ́n, àwọn ẹ̀bẹ̀ àdúrà tí a kó wá sí iwájú ọba àwọn ọba, ẹ̀mí mímọ́ wípé kì yóò sí ìkan tí ò ní ṣòro ṣe, tẹ́ pé kò ní sí ìkan tá a lè sọ pé eléyìí ṣòro ṣe fún Ọlọ́run. Ó ní gbogbo àwọn ẹ̀bẹ̀ àdúrà wa tí ó ṣòro ṣe fún àwa, ó ní ní iwájú ọba àwọn ọba kò yóò sí ìkan tá a sọ pé eléyìí ṣòro ṣe. Gbogbo ẹ̀ ní Ọlọ́run yóò ṣe. Tá a bá lè gba Ọlọ́run yìí gbọ́, tá a bá lè dúró nínú ọ̀rọ̀ rẹ̀, tá a gan orúkọ rẹ̀. Ìlérí ń bẹ, ṣùgbọ́n kì í ṣe gbogbo ènìyàn ló máa rí ìlérí yẹn gbà. Òun ló ṣe jẹ́ pé ẹ̀mí mímọ́ ní ká gba àdúrà pé Olúwa, nínú àgbà àti àdúrà yìí, Olúwa, òní ló pé ọjọ́ kẹwàá. Ẹni tó bá ń fi ọwọ́ gẹrẹgẹrẹ mú yóò kàn máa yín mú ni tí gbogbo eré ò fi kọjá. Ṣùgbọ́n ẹni tó bá fi tọkàntọkàn ṣe, sọ fún Ọlọ́run, Olúwa mú mi ṣe àṣeyọrí. I hate failure. Olúwa mú mi ṣe àṣeyọrí nínú àwẹ̀ àti àdúrà yìí. Olúwa mú mi ṣe àṣeyọrí. Olúwa, ní orí gbogbo ẹ̀bẹ̀ àdúrà tí mo kó wá sínú àwẹ̀ àti àdúrà, Olúwa mú mi ṣe àṣeyọrí. Ẹ gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Olúwa Ọlọ́run alágbára. Daniel bẹ̀rẹ̀ àdúrà tiẹ̀, Sátánì dá èsì àdúrà rẹ̀ dúró, ṣùgbọ́n Daniel ò dá àdúrà dúró. Daniel fi ìtara gba àdúrà. Daniel fi ìtara tí ò ní bọ̀wọ̀ ó fi gba àwẹ̀. Bíbélì wí pé torí pé kò dákẹ́ àdúrà, ọ̀run ò dákẹ́ lórí ọ̀rọ̀ ẹ̀. Ó máa síndayá kápá síndayá. Olúwa jẹ́ kí n ṣe àṣeyọrí, mú mi ṣe àṣeyọrí. Olúwa, nígbà tí gbogbo àwọn ọmọ rẹ tó so mọ́ ọ yìí, nígbà tán bá ṣe àṣeyọrí, ìwọ ló ṣe àṣeyọrí. Nígbà tí èmi ọmọ rẹ yìí bá ṣe àṣeyọrí, Olúwa, ìwọ ló ṣe àṣeyọrí. Máa ní kúpa síndà. Agbára tó máa ń fi àwẹ̀ èèyàn ṣòfò, agbára tó máa ń fi àdúrà ṣòfò, agbára tó máa ń fi ìdúró ṣinṣin níwájú Olúwa ṣòfò, Ọlọ́run bá ń fi agbára yẹn ṣòfò. Mo rọ̀ mọ́ ibi àgbélébùú níbi tí ẹ̀jẹ̀ ti ń kán tó tó tó. Ó máa síndàyà. Ọlọ́run mú mi ṣe àṣeyọrí. Hánà ṣe àṣeyọrí ńgbà tó lọ sí Ṣílò. Kò í ṣòun nìkan ní àgàn tó béèrè fún ọmọ ní Ṣílò, ṣùgbọ́n Hánà ṣe àṣeyọrí nínú àdúrà. Kígbe oòrùn, ẹ̀mí mímọ́ mú mi ṣe àṣeyọrí nínú àwẹ̀ àti àdúrà yìí. Àìlíkúlí máa ṣe ńgbà tí Olúwa bá rántí ìtara rẹ, ìgbàwẹ̀ rẹ, ìmáradúró rẹ, gbogbo ẹ̀jẹ̀ rẹ, nígbà tí Ọlọ́run bá rántí ohun gbogbo tó fi bá òun ṣiṣẹ́ pọ̀, á sì mọ̀ fún ọ bó ṣe mọ̀ fún Hánà. Ẹ kígbe, o Ọlọ́run mi, Mú mi ṣe àṣeyọrí nínú àwẹ̀ àti àdúrà. Mú mi ṣe àṣeyọrí. Ọlọ́run, àwọn tó ń kẹ́gàn àwẹ̀ mi, àwọn tó ń kẹ́gàn àdúrà mi, àwọn tó ń kẹ́gàn iṣẹ́ mi, àwọn tó ń kẹ́gàn ìpè mi, Ọlọ́run jẹ́ kán rí àṣeyọrí mi. Ah, yélékè pósíndàyàká elimusinda. Ìgbà wo la tí ìsùn ta tún ti dìde lórí ibùsùn báyìí? Ah, Ọlọ́run àwọn bàbá wa, Ọlọ́run ayérayé, Olúwa mú gbogbo àwọn ọmọ rẹ tó sopọ̀ mọ́ ẹ yìí, Olúwa mú wọn ṣe àṣeyọrí. Ẹ gbàdúrà yẹn gidigidi. Èèmọ̀ sekeri kúrì máa ṣe ń dàyà. Mósè ṣe àṣeyọrí nínú àdúrà, Joshua sì ní ìṣẹ́gun. Ǹjẹ́ o mọ̀ pé tí ìwọ náà bá ṣe àṣeyọrí nínú àdúrà yìí, gbogbo àwọn ọmọ rẹ ni wọ́n ní ìṣẹ́gun, wọ́n ó ríṣẹ́, wọ́n rọ́kọ, wọ́n finú ṣoyún. Níta pé ní pé ènìyàn ṣe àṣeyọrí nìyẹn. Ẹni tó bá èèyàn oríṣiríṣi, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló máa ń lọ nínú eré ìdárayá àti sáré, ṣùgbọ́n ènìyàn kan péré ló máa ń gbadé. Ah, Ọlọ́run mú mi ṣe àṣeyọrí. Olúwa, nínú àwẹ̀ àti àdúrà mú mi ṣe àṣeyọrí. Ọlọ́run mú mi ṣe àṣeyọrí. Ìwọ nìkan ló lè mú ènìyàn ṣe àṣeyọrí. Ìmọ̀ràn ta níbi ká gbàdúrà kó má gbà, ká gbààwẹ̀ kó má gbà, ká ké pe Ọlọ́run kó má dáhùn. Ṣùgbọ́n Olúwa wí pé kígbe pè mí, èmi ó sì dá ọ lóhùn. Ẹ máa bá Ọlọ́run alágbára sọ̀rọ̀. Olúwa mú mi ṣe àṣeyọrí. Ah, Daniel 21 days fasting and prayer tiẹ̀, ó máa ṣe àṣeyọrí. Ọlọ́run Daniel gbà mí, mú mi ṣe àṣeyọrí. Nígbà tí àwọn tó ń béèrè ní ọwọ́ Ọlọ́run, ah, ẹ̀mí mímọ́ fọhùn. Ó wí pé ẹ gba àdúrà fún àṣeyọrí. Yàrá bóńdéyé, Ọlọ́run ẹ̀mí mímọ́ mú mi ṣe àṣeyọrí nínú àwẹ̀ àti àdúrà yìí. Nínú anniversary 8 years, Olúwa mú mi ṣe àṣeyọrí. Ó ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Ohun tí ò ní jẹ́ ń ṣe àṣeyọrí, ohun ìríra, ohun tí ọ̀tá mi lè gbé sí ojú ọ̀nà mi láti wí pé ẹ lọ fi ìbínú gbárí ẹ, ẹ lọ fi àrékérekè àwọn ẹni òkùnkùn, ẹ lọ gbárí ẹ, ẹ lọ gba eré yẹn mọ́ lọ́wọ́. Olúwa bá mi mú gbogbo ohun ìríra, ohun ìkọ̀sẹ̀ mú kúrò ní ayé mi. Olúwa mú mi ṣe àṣeyọrí nínú àwẹ̀ àti àdúrà yìí. Olúwa mú mi ṣe àṣeyọrí, mú mi ṣe àṣeyọrí lórí ọmọ mi, jẹ́ ń ṣe àṣeyọrí. Obìnrin Kénáánì, obìnrin Kénánáìtì ni, ẹni tí ẹ̀mí àìmọ́ ń yọ ọmọ rẹ̀ lẹ́nu. Ó wá síwájú Jésù Kristi. Àwọn ènìyàn wí pé ẹjẹ́ ó máa wí, kò sẹ́ni tí ó dá lóhùn. Wọ́n fi ohùn rẹ̀ ṣe ohùn ajá, wọ́n tún fi ayé rẹ̀ wé ajá, wọ́n tún fi ọ̀rọ̀ rẹ̀, ìbéèrè rẹ̀, wọ́n fi wé bíi ti ajá. Ó ní bó tilẹ̀ jẹ́ pé ajá lẹ fi mí wé, kò jo èébú òṣo, ṣùgbọ́n nǹkan ni mo mọ̀ pé tí oúnjẹ kéékèèké bá jábọ́ lọ́wọ́ ẹni tó ń jẹun, ajá máa ń jẹ gbogbo àjẹkù olówó rẹ̀. Àbójẹ́ àjẹkù ni, ó ní mo ṣetán láti jẹ. Jésù ní mi ò rí irú ìgbàgbọ́ ìrí o. Arábìnrin, ìgbàgbọ́ rẹ mú ọ láradá. Ẹ kígbe, agbára tó tẹ̀lé mi wá sínú àdúrà yìí, agbára tó tẹ̀lé mi wá sí orí òkè Sẹ̀gàndògó, tó ní bí mo ṣe lọ orí òkè àánú, bí mo ṣe lọ orí òkè gbátàwo, tí mi ò mú nǹkan kan bọ̀, agbára tó ló ń tẹ̀lé mi wá. Ó yá, agbára ilé bàbá mi, agbára ilé ìyá mi, agbára àwọn ẹ̀mí àfiniṣòfò, agbára tó tẹ̀lé mi wá sórí òkè Sẹ̀gàndògó, tó ní bí mo ṣe wá ni wọ́n ṣe lọ. Irọ́ ló pa o. Ẹ̀mí mímọ́ gbà mí, kígbe, ẹ̀mí mímọ́ gbà mí, gbà mí, mú mi ṣe àṣeyọrí. Àìlíkà pọ́sìndàyà, obìnrin Kénánáìtì tí wọ́n tilẹ̀ bí sínú ìgbàgbọ́, ó mọ píríncípù ìgbàgbọ́ pé ìgbàgbọ́ ní ìdánilójú tá à ń retí, ìjẹ́rìísí ohun tí a kò rí. Ó gba Ọlọ́run gbọ́ pé tí Jésù Kristi bá tilẹ̀ ju ègbọ̀n ọwọ́ rẹ̀ sílẹ̀, ó ti tó láti mú iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu wá sí ayé ẹ̀. Olúwa Ọlọ́run ẹ̀mí mímọ́ dìde sí ọ̀rọ̀ mi kígbékígbe. Olúwa mú mi ṣe àṣeyọrí lábẹ́ àkóso bó ti wù kó rí. Olúwa mú mi ṣe àṣeyọrí lórí àwọn ẹ̀bẹ̀ àdúrà mi tí mo gbé wá sínú àdúrà ẹ̀. Olúwa mú mi ṣe àṣeyọrí torí májẹ̀mú rẹ lórí òkè Sẹ̀gọ̀dọ̀gọ, torí májẹ̀mú rẹ tó fi ń gbọ́ àdúrà, tó fi ń sọ ẹ̀gàn di ògo. Olúwa mú mi ṣe àṣeyọrí. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ṣe àṣeyọrí, ẹ kó ara yín ní ìjánu, ẹ bá Ọlọ́run dúró, ẹ fi békebèke rádaràda sílẹ̀. Màyálí kúlí màsíndàyà, ẹ bá Ọlọ́run làjà, ẹ bá Ọlọ́run sọ̀rọ̀, ẹ bá Ọlọ́run dúró, ẹ kígbe sí Ọlọ́run. Ah, Olúwa mú mi ṣe àṣeyọrí nínú àwẹ̀ àti àdúrà. Òní ló pé ọjọ́ kẹwàá. Daniel ò ṣe àṣetì, má jẹ́ ń ṣe àṣetì. Olúwa mú mi ṣe àṣeyọrí, jẹ́ n rí tèmi ṣe.
Jẹ́ n rí tèmi ṣe bí mo tún ṣe wà nínú àdúrà ní ọjọ́ tuntun yìí. Ọlọ́run ayérayé, Ọlọ́run Abraham, Ọlọ́run Isaac, Ọlọ́run Jacob, jẹ́ kí n rí tèmi ṣe. Wá kọjú sí mi kó bùkún mi. Ohun tí à ń pè ní kí Ọlọ́run kó bùkún ènìyàn, ó ní pé kí Ọlọ́run kó mú ẹ̀bẹ̀ àdúrà rẹ ṣẹ, kó sì sọ iṣẹ́ ìsìn rẹ di ìbùkún. Olúwa Ọlọ́run Abrahamu, wá bùkún mi ní ọ̀pọ̀lọpọ̀. Kígbe sí Ọlọ́run Abrahamu, Ọlọ́run Isaac, Ọlọ́run Jacob, Olúwa Ọlọ́run olùbùkún, wá fi iṣẹ́ ìsìn ìbùkún ayé mi, wá fi revival ìbùkún ayé mi. Máa bá Ọlọ́run sọ̀rọ̀. Wá fi revival ìbùkún iṣẹ́ mi, wá fi bùkún ìpè mi, wá fi bùkún ayé gbogbo àwọn ọmọ mi. Olúwa, wá fi ìmáradúró, ìdúró ṣíṣe nínú àdúrà, wá fi májẹ̀mú rẹ tó fi gbé ayé ró, tó fi mú ọ̀run dúró, májẹ̀mú tó fi mú wa wá sínú àdúrà. Olúwa, májẹ̀mú tí ò yí padà nù Dáfídì, Olúwa, wá fi bá ayé wa pàdé. Olúwa Ọlọ́run alágbára, wá bùkún wa, wá bùkún ayé gbogbo àwọn ọmọ rẹ tó kọ̀nẹ́ẹ̀tì mọ́ prógrámù, gbogbo àwọn ọmọ rẹ tó wá ìbùkún ọmọ, ìbùkún iṣẹ́, ìbùkún ọkọ rere, ìbùkún ọmọ rere, ìbùkún ìwé ìgbélùú, máa yí kó pàṣẹndàyà, ìbùkún ìtúsílẹ̀, ìdáǹdè. Ọlọ́run Abrahamu, kọjú sí gbogbo ọkàn yìí, ó yá bùkún ayé wa, kí ìgbàlà kó jẹ́ ti gbogbo ọkàn, ìgbàlà kó jẹ́ tàwọn ọmọ tí ò tí ì ní ìgbàlà, ìtúsílẹ̀ kó jẹ́ ti gbogbo àwọn tó wà nídìí òkùnkùn. Ó yá Ọlọ́run Abrahamu, máa bùkún ayé gbogbo àwọn ọmọ rẹ̀. Ó nídìí tó fi gbé ìpè kalẹ̀ fún ìtúsílẹ̀ gbogbo ayé, fún ìtúsílẹ̀ gbogbo ọkàn, fún ìràpadà gbogbo ọkàn. Olúwa, bùkún gbogbo ayé àwọn ọmọ rẹ̀, gbogbo ọkàn tó so mọ́ tó wá ọ báyìí. Olúwa, bùkún ayé àwọn ọmọ rẹ̀. Iṣẹ́ tí ò lọ déédéé, Olúwa bùkún iṣẹ́ yẹn. Ìgbéyàwó tí ò láyọ̀, tí ò léso, ìbùkún rẹ̀ kó wọnú ìgbéyàwó náà, kí ọmọ ayọ̀, èso ayọ̀ kó wà níbẹ̀ lórúkọ Jésù. Ó iṣẹ́ tí ò ní ìtẹ̀síwájú, ìpè tí ò ní ìgbéga, kó gba ìbùkún Olúwa, kó gba ìbùkún Olúwa, kó gba ìbùkún Olúwa, kó gba ìbùkún Olúwa, kó gba ìbùkún Olúwa. Ìyípadà ńlá kó farahàn ní orúkọ Jésù. Ní orúkọ Jésù Kristi olùgbàlà. Ah, ní orúkọ Jésù Kristi olùgbàlà. Bí Daniel ti ṣe àṣeyọrí nínú ààwẹ̀ àtàdúrà 21 days lọ́jọ́ tuntun yìí, lórúkọ Jésù máa ṣe àṣeyọrí. Ohunkóhun tí mo dáwọ́lé, yéé máa ṣe ń dàyà. Ohun tí mo dáwọ́lé á yọrí sí rere. Ohun tí mo béèrè lọ́lọ́run yóò ṣe. Ìgbà yìí àtúrà kò ní lè kókó mọ́ mi. Ẹ kígbe sí Ọlọ́run. Olúwa Ọlọ́run alágbára, Ọlọ́run àwọn bàbá wa. Daniel ṣe àṣeyọrí, bẹ́ẹ̀ náà ni Abrahamu náà ṣe àṣeyọrí nígbà tó gbàdúrà fún Lọ́ọ̀tì àti gbogbo ọmọ Lọ́ọ̀tì. Ó rí èsì àdúrà yẹn. Ó ní orúkọ Jésù Kristi olùgbàlà, màá ṣe àṣeyọrí. Àṣeyọrí yóò jẹ́ tèmi lónìí. Sọ̀rọ̀ àsọtẹ́lẹ̀. Àṣeyọrí yóò jẹ́ tèmi lórí ẹ̀bẹ̀ àdúrà mi lórí àwọn ọmọ. Àṣeyọrí yóò jẹ́ tèmi lórí ọ̀rọ̀ ìwé ìgbélú mi, máa bá Ọlọ́run sọ. Àṣeyọrí yóò jẹ́ tèmi lórí ọ̀rọ̀ ìgbéyàwó mi, lórí ọ̀rọ̀ iṣẹ́ mi, lórí ọ̀rọ̀ ìpè mi, lórí ayé mi, lórí ìpele tó kàn, lórí ogun tó ń jà mí. Àṣeyọrí yóò jẹ́ ti ayé wa ní orúkọ Jésù Kristi olùgbàlà. Èpò kalaba ṣìndáyà bàbá. Mo ti dáwọ́lé o, ya ilé máa ṣáìdà. Jésù wá yọrí rẹ̀ o. Mo máa ti dáwọ́lé o, ẹ̀mí mímọ́ wá yọrí rẹ̀. Mo ti wá ọ wá, Ọlọ́run ìyanu, máa jẹ́ lọ lọ́wọ́ òfo. Máa jẹ́ lọ lọ́wọ́ òfo. Mo ti wá ọ wá, ẹ̀mí mímọ́, máa jẹ́ lọ lọ́wọ́ òfo. Máa jẹ́ lọ lọ́wọ́ òfo. Àìlíkúlí máa ṣe ń dàyà. Mo gbàgbọ́ pé o lè ṣe, agbára rẹ̀ ká. Ọlọ́run aláṣeyọrí, Ọlọ́run tí ó ṣàṣetì rí, Ọlọ́run tí kì í bà á tì, Ọlọ́run àwọn bàbá wa, Ọlọ́run tó ṣe àṣeyọrí nígbà tó mú àwọn Ísírẹ́lì jáde kúrò ní ilẹ̀ Íjíbítì. Fáráò wípé òní ṣe àṣeyọrí lórí wọn. Fáráò wípé èmi ò lépa. Fáráò wípé èmi ò bà á. Fáráò wípé èmi ò dá wọn padà sínú ìgbèkùn. Ṣùgbọ́n ìwọ Olúwa wípé irọ́ ni Fáráò pa. Olúwa sọ Fáráò ayé gbogbo àwọn wọ̀nyí di onírọ́ lórúkọ Jésù. Àìlí kúpa sẹ́ńdàyà. Ọlọ́run tí kìí ṣe àṣetì, ìwọ náà ló ṣe àṣeyọrí nínú ayé Hánà tí.
Tí a fi ń kí ọdún ní, ìwọ náà ló ṣe àṣeyọrí nínú ayé gbogbo àwọn ọmọ ẹ̀yìn rẹ ní ọjọ́ wọn ni tí ìjọba àti ẹnu ọ̀nà ọ̀run àpáàdì ò fi borí wọn. Olúwa, mú kí gbogbo ìdílé tó wá wá nínú àwẹ̀ àti àdúrà àti ìsọjí, mú ká ṣe àṣeyọrí. Ọlọ́run, nítorí orúkọ rẹ, nítorí ọ̀rọ̀ rẹ, nítorí agbára rẹ, nítorí májẹ̀mú rẹ, bó ti wù kí ogun ayé àwọn ọmọ rẹ le tó, bó ti wù kí ìṣòro wá rorò tó, mo sọ tẹ́lẹ̀ lórúkọ Jésù, bí Daniel ti ṣe àṣeyọrí, gbogbo ẹ̀yin wọ̀nyí ẹ ṣe àṣeyọrí, ẹ ṣe àṣeyọrí lórúkọ Jésù. Ohun gbogbo tá a gbé wá sínú àdúrà ẹ̀, a ó lẹ́rìí lórí ẹ̀. Ògo ní fún Ọlọ́run ní òkè ọ̀run lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Rántí mi náà pé àkókò wa yóò ti lọ bẹ́ẹ̀. Jẹ́ ká ṣí Bíbélì wa. Tí ènìyàn bá fẹ́ ṣe àṣeyọrí, tí Ọlọ́run bá dẹ̀ ti pinnu pé òun ó mú ènìyàn ṣe àṣeyọrí, òun ló máa ń ṣerú nǹkan tí a fẹ́ wò yìí, òun ló máa ń gbé irú ìgbésẹ̀ báyìí. Mo ṣe gba àdúrà wípé Olúwa Ọlọ́run alágbára yóò fi ara rẹ̀ hàn nínú ayé gbogbo ọkàn tó wà wáyé. Gbogbo yín lẹ ó ṣe àṣeyọrí, tọmọtọmọ, tọkọtọkọ, gbogbo wa láwùjọ ṣe àṣeyọrí papọ̀ lórúkọ Jésù. Ẹ jẹ́ ká wo ọ̀rọ̀ Ọlọ́run nínú ìwé Deuteronomy, Deuteronomy chapter 32, Deuteronomy chapter 32. A máa wò láti ẹsẹ̀ 9. Nítorí pé ìpín ti Olúwa ni àwọn ènìyàn rẹ̀, Jákọ́bù ní ìpín ìní rẹ̀. Ó rí ní ilẹ̀ aṣálẹ̀ àti ní aginjù, níbi tí ẹranko ń ké, ó yí i ká, ó tọ́jú rẹ̀, ó pa á mọ́ bí ẹyin ojú rẹ̀. Verse 11. Bí idì tí ru ìtẹ́ rẹ̀, tí rábàbà sórí ọmọ rẹ̀, tí na ìyẹ́ apá rẹ̀, tí gbé wọn, tí máa ń gbé wọn lọ lórí ìyẹ́ apá rẹ̀. Bẹ́ẹ̀ ni Olúwa nìkan ṣamọ̀nà rẹ̀, kò sì sí òrìṣà pẹ̀lú rẹ̀. Ó mú ọ gun ibi gíga ayé kí o lè máa jẹ èso oko. Ó sì jẹ́ kí o mu oyin láti inú àpáta wá àti òróró láti inú òkúta akọ wá. Hallelujah. Ẹ rí wípé alágbára ni Ọlọ́run. Ẹ rí wípé Ọlọ́run tó máa ń ṣiṣẹ́ tìka lára rẹ̀, tọ́lọ́run bá tìyàn lẹ́yìn, yóò dàbí wípé àwọn ènìyàn ló ní ìgbéraga ni. Kì í ṣe ìgbéraga, àtìlẹ́yìn Ọlọ́run ni ẹni yẹn rí gbà. Òun ni mo ṣe gba àdúrà ní ọjọ́ tuntun yìí pé gbogbo ọkàn tó wá ọba àwọn ọba wa yóò rí àtìlẹ́yìn Ọlọ́run lórúkọ Jésù. Olúwa ṣe àpèjúwe irú àtìlẹ́yìn tó ti ṣe fún ayé wa, fún àwọn ọmọ Ísírẹ́lì. Ó ní nítorí ìpín ti Olúwa ni àwa, torí pé ti Olúwa ni àwa jẹ́, torí pé ọmọ rẹ̀ ni àwa ṣe, ohun ìní Ọlọ́run ni wá. Torí náà ni ogun ayé wa yóò ṣe ṣẹ́wọlẹ̀ lórúkọ Jésù. Ó wí pé ó ní ó rí ní aṣálẹ̀. Ẹ wo ibi tí Ọlọ́run ti píìkì wa up. Gbogbo wa tí a wá di ìjọ lónìí, oríṣiríṣi ogun ló lé wa dé orí òkè Ṣẹ̀gàndógó. Ọlọ́run dẹ̀ gbé ogun yẹn mì. Ọlọ́run dẹ̀ tún dá wa lójú pé ogun tó wù tó tún lè dìde sí wa, bóun ṣe gbé ogun yẹn mì lákọ̀ọ́kọ́ náà lówó tún gbé mì. Ògo ní fún orúkọ rẹ̀. Ó ní ó rí ní aṣálẹ̀, ó rí ní aginjù níbi tí ẹranko ń ké, níbi tí ìyà ti ń jẹ wá. Ẹlòmíràn àìníṣẹ́ ni, ẹlòmíràn àìlọ́rẹ̀ẹ́ ni, àìlọ́kọ ni. Ọlọ́run tó máa ń rí ènìyàn níbi tó wà ní àárọ̀ yìí, Olúwa yóò bójú wò ọ́ tí ìṣòro àti àìní rẹ, yóò sì pàṣẹ fún ọ, yóò sì tú ọ sílẹ̀, yóò sì ràn ọ́ lọ́wọ́ lórúkọ Jésù. Ó ní bí ìdì, ẹni tó bá gbé oko ló lè mọ ẹyẹ ìdì. Ó ní bó ṣe máa ń ru, bó ṣe máa ń rá bàbà sórí àwọn ọmọ rẹ̀. Ẹ rí i pé ńgbà tí àṣà a lè lo adìyẹ náà, ẹ rí i pé ńgbà tí àṣà bá fẹ́ gbé ọmọ adìyẹ, adìyẹ á rá bàbà, á na gbogbo ìyẹ́ apá rẹ̀, gbogbo àwọn ọmọ rẹ̀ á kó sí apá rẹ̀, wọ́n á kó sí abẹ́ rẹ̀, á wá rágàbò wọ́n. Ẹ jọ̀ọ́, Tí a bá ti rí adìyẹ tó rágàbo àwọn ọmọ rẹ̀, ǹjẹ́ a rí kí àṣà kó gbé ọmọ rẹ̀ rí? Olúwa wípé èmi ni Ọlọ́run tó rágàbo ayé rẹ, tí ó rágàbo ayé rẹ, tí àṣà ayé, àṣà òkùnkùn tí ò fi rí ọ gbé. Bí ìdí tí ru ìtẹ́ rẹ̀, tí ń rá bàbà sórí ọmọ rẹ̀, tí ń na ìyẹ́ apá rẹ̀, tí gbé wọn, tí máa ń gbé wọn lọ lórí ìyẹ́ apá rẹ̀, bẹ́ẹ̀ ni Olúwa nìkan ṣoṣo ṣamọ̀nà rẹ̀. Ọlọ́run tó ti ṣamọ̀nà wa di ọjọ́ òní, Ọlọ́run tí ó tún máa ṣamọ̀nà wa sí i. Ó ní kò sì sí òrìṣà pẹ̀lú rẹ̀. Kò sí òrìṣà ní pé kò sí irú ìwà tó ń wù tó lè fa ìdààmú sínú ayé rẹ nígbà tó sá wá sọ́dọ̀ Jésù Kristi olùgbàlà. O ò wo pé èèyàn kan disrespect rẹ, o ò wo pé èèyàn kan kórìíra rẹ, o tẹjúmọ́ ọmọ Ọlọ́run, ó sì ń tẹjúmọ́ ayé rẹ. Ó ní bẹ́ẹ̀ náà ní ká tún tẹjúmọ́ òun, má wọ̀tún má wòsì. Ó ní èmi sì ṣamọ̀nà rẹ. Kò sí òrìṣà. Irú kíní à ń pè ní òrìṣà? Òrìṣà ọkàn ènìyàn. Inú ni bí ni, ìgbéraga, àrankàn, owú. Ó ní kò sí gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn nú ayé rẹ. Èmi Ọlọ́run nìkan ni mo lórí. Ó ní bẹ́ẹ̀ náà ni tí a bá fẹ́ máa enjoy ìrànlọ́wọ́ àti agbára òun, inú ọ̀dọ̀ òun Ọlọ́run yẹn náà la gbọ́dọ̀ dúró sí. Ṣùgbọ́n tí a bá wo verse 17, amen, ẹ jẹ́ á wo 13 ká tó lọ. Ó ní ó mú ọ gun ibi gíga ayé yìí, ibi tí ọ̀pọ̀lọpọ̀ wá dé lónìí. Ǹjẹ́ àmọ́ pa lè dé bẹ́ẹ̀? Ibi tí ọ̀pọ̀lọpọ̀ wá dé lónìí, ibi tó tún mú wa lọ, a ò tí ì mọ̀. Ọlọ́run mú ènìyàn gun ibi gíga ayé nípa agbára ẹ̀. Ó ní kó lè máa jẹ èso oko. Ọlọ́run tó jẹ́ pé kó tó ń fi ti dídára tẹ́ Ọlọ́run. Ó ní ó sì mú ọmú oyin láti ẹnu àpáta. Àbó ò mú oyin láti ẹnu àpáta ni? Àbí Ọlọ́run ò ṣe é ni? Tí n bá wọ ọ̀pọ̀lọpọ̀ màá sì ní Olúwa, it can only be you. It can only be you. It can only be you. Ẹni tó wá di ẹni tó ń yọ ọrẹ, tó ń yọ ìdá mẹ́wàá, ẹni tí ò ní rárá tẹ́lẹ̀, ẹni tí ò lọ́mọ tẹ́lẹ̀, ó di ọlọ́mọ méjì, ó di ọlọ́mọ mẹ́ta, ó di ọlọ́mọ mẹ́rin. It can only be God. Láti máa lọ sínú ògo dé ògo, Olúwa wípé a gbọ́dọ̀ gbàgbé Ọlọ́run yẹn. Ó mú ọmọ oyin nínú àpáta àti òróró láti inú òkúta kan wá. Ṣùgbọ́n ńgbà tó lọ sí verse 7 tó ní wọ́n rúbọ sí iwin. Ò ní rúbọ sí iwin, ẹ̀mí iwin ò ní ráàyè láyé ọmọ, láyé wa lórúkọ Jésù. Ó ní tí kìí ṣe Ọlọ́run, sí òrìṣà tí wọn kò mọ̀, sí òrìṣà tí ó wuni ní titun, tí àwọn bàbá wọn ní tí wọn kò bẹ̀rù. Ó nígbà tó yá wọn yí padà, nígbà tí ara tù wọ́n tán, tán sanra. About verse 15, ó ní ṣùgbọ́n Jerusalem sanra tán, ó sì tàpá. Ìwọ sanra tán, ìwọ kì í tán, ìwọ ti ní ọ̀rá tán. Ó ní wọ́n sì ṣàpà, wọ́n bẹ̀rẹ̀ sí wọ́n tàpá sí Ọlọ́run. Ó kọ sílẹ̀ kí àwa náà má bàa ṣe bẹ́ẹ̀. Bí a bá fẹ́ lọ sínú ògo débi ògo, Ọlọ́run yìí ní ká dúró sí, ẹni tó fi apá rẹ̀ bò wá, ẹni tó ṣamọ̀nà wá, ẹni tó rágàbò wá gẹ́gẹ́ bí ẹyẹ ìdì tí rágàbò àwọn ọmọ rẹ̀ nínú aginjù nítorí ẹranko ìgbẹ́, ẹni tó máa tó rágàbò wá nú ayé tí ó tún máa rágàbò wá. Ẹ kígbe pè ní àárọ̀ yìí. Ọlọ́run, ìwọ tó mú mi wá sí ibi tí mo wà yìí, ìwọ tó mú mi dé ìpele tí mo dé yìí, ìwọ ni wọ́n máa sìn títí ayé. Olúwa, má jẹ́ ń ṣe ọ́, má jẹ́ ń padà lẹ́yìn rẹ̀. Ọlọ́run, má jẹ́ ń ṣe ọ́. Ah, ọba àwọn ọba, má jẹ́ ń ṣe ọ́ títí ayé. Fún mi ní ẹ̀mí ìrẹ̀lẹ̀ ọkàn, má jẹ́ ń ṣe ọ́ títí ayé. Nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì sanra tó ní wọ́n bẹ̀rẹ̀ sí sin iwin, wọ́n ń sin iwin. Iwin ni ẹlòmíràn báyìí ní tí ò rí tẹ́lẹ̀, ó ti di iwin, ó ti di iwin. Sàtánì ti gbé ẹ̀mí iwin sínú ayé ẹ̀. Ẹ̀mí iwin ò ní wọnú ayé mi. Olúwa, ìwọ tó ṣamọ̀nà mi wá títí di òní, Olúwa, máa ṣamọ̀nà mi nínú ìrìn àjò ayé mi. Olúwa, mú oyin orílẹ̀-èdè, omi orílẹ̀-èdè, ohun gbogbo tó ohun ire orílẹ̀-èdè, Olúwa, òróró orílẹ̀-èdè, ire ilẹ̀ yìí, Olúwa, ìwọ tó mú mi rí ire, tó ń darí ire sí ayé mi sí.
Olúwa, ṣamọ̀nà mi nínú ìrìn àjò mi, má jẹ́ ń fẹsẹ̀ kọ, má jẹ́ ń ṣiṣẹ́. Ẹ̀mí iwin má jẹ́ ó wọnú ayé mi. Ẹ̀mí iwin nínú ayé àwọn ọmọ mi, Olúwa bá mi bá wí. Ẹ̀mí iwin ni ò jẹ́ kí àwọn ọmọ sin Ọlọ́run, ló máa ń yí ọkàn èèyàn padà, tí ì jẹ́ kéèyàn ní ìrẹ̀lẹ̀ fún Ọlọ́run. Gbogbo ohun ìríra, Olúwa, nínú ayé mi, nínú ayé ọmọ, nínú ayé ọkọ, bá ń finá jó dànù. Ni wọ́n gbàgbé àpáta ìgbàlà wọn. Ọlọ́run, má jẹ́ ń gbàgbé rẹ. Ọlọ́run, má jẹ́ ń ṣẹ̀ ọ́ láéláé. Ẹ̀mí iwin búburú lè jáde nínú ayé mi, lè jáde nínú ilé mi, lè jáde nínú ayé àwọn ọmọ mi. Ọlọ́run tó ń ṣamọ̀nà wa débi tí a wà yìí, Ọlọ́run yẹn kó máa ṣamọ̀nà wa sí lórúkọ Jésù, kó mú yín lọ sí ibi gíga. Ó ní Olúwa mú mi lọ sí ibi gíga ayé yìí, kó mú gbogbo àwọn ọmọ wa lọ sí ibi gíga ayé yìí, kó mú oyin, omi, òróró, ohun rere ilẹ̀ yìí, kó mú kó tọ́ sí ayé ẹnì kọ̀ọ̀kan lórúkọ Jésù. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Ọlọ́run kó máa pa yín mọ́, kó má ṣe pa ojú rẹ̀ mọ́ kúrò ní ara yín. In Jesus' name we pray. In Jesus' name we pray.